Wẹ̀ kí o mọ́, gé èékánná rẹ, jẹun tó dára lásìkò, máa jẹun jù. Kí mo wí? Wẹ̀ kí o mọ́, gé èékánná rẹ, jẹun tó dára lásìkò, máa jẹun jù. Òkè ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó ẹnu, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Èyí ni mo fi kí yín káàbọ̀ sórí ètò yìí, ètò wa, AkiiYin o. Ó yá, AkiiYin o, AkiiYin o, pẹ̀lú èmi, ọ̀rẹ́ yín, ọmọ yín, olólùfẹ́ yín, Bọ́lá Kalẹ́ Akínbọ́lá. Kí wá la máa ń ṣe lórí ètò AkiiYin o? Ètò AkiiYin o, ó dá lórí àwọn ìkíni ọlọ́kan-ò-jọ̀kan. Bẹ́ẹ̀ ni, ẹ lè fi gbogbo àwọn ìkíni yín, ẹ lè fi ránṣẹ́ sí wa lórí ètò AkiiYin o lórí tẹlifíṣọ̀n Orísun, lórí amóhùnmáwòrán Orísun. Ẹ lè fi gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ọlọ́kan-ò-jọ̀kan, ẹ lè fi ránṣẹ́. Ìyá ó fẹ́ kí bàbá, ẹ lè fi ránṣẹ́. Bàbá ó fẹ́ kí ìyàwó rẹ̀, ẹ lè fi ránṣẹ́. Ọmọ fẹ́ kí àwọn òbí rẹ̀ wípé, "À, ẹ kú iṣẹ́ takuntakun o, ẹ kú ìtọ́jú mi o, ẹ kú gbogbo bẹ́ ṣe ń ṣe fún mi o, bẹ́ ṣe ń nawọ́ sí mi o." Ẹ lè fi gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yìí, ẹ lè fi ránṣẹ́ sí wa lórí ètò AkiiYin o. Bẹ́ẹ̀ ni, tàbí ẹ̀yin tí ẹ ní àwọn ẹ ní ìgbéyàwó, ẹ ní ayẹyẹ ọlọ́kan òjọ̀kan tẹ́ fẹ́ kí gbogbo ayé rí, ẹ lè fi ránṣẹ́ sí wa náà lórí ètò AkiiYin o. Bẹ́ẹ̀ ni, ẹ lè fi gbogbo àwọn ìkíni ọlọ́kan òjọ̀kan, ẹ lè fi ránṣẹ́ sí wa lórí gbogbo social media wa. Ẹ lọ síbẹ̀, ẹ tẹ̀ síbẹ̀, ẹ fi orúkọ yín, ẹ fi ibi tẹ́ ti ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ àti nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ lè fi gbogbo ẹ̀ ránṣẹ́ sí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lórí amóhùnmáwòrán. Bákan náà, ẹ dẹ̀ lè fi sí orí ẹ̀rọ ayélujára wa, ìyẹn lórí Facebook, lórí Instagram, lórí Twitter, ìyẹn X, @OrisunTV. Bákan náà, ẹ tún lè wo gbogbo àwọn ètò wa ọlọ́kan òjọ̀kan, ẹ lè tún wò lórí YouTube, @OrisunTV. Ọlọ́kan òjọ̀kan, ẹ lè fi gbogbo àwọn ẹ̀tẹ̀jíṣẹ́ yín, ẹ lè fi ránṣẹ́. Àmọ́ lórí ètò lẹ́ni, kí la mú wá fún yín? Kí ni nǹkan tájọ fẹ́ gbé yẹ̀wò? Kí la jọ fẹ́ bára wa sọ lórí ètò yìí? Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, ká lọ fi ẹsẹ̀ rajó. Orin wo ni a fẹ́ lọ jó sí? Ẹ jẹ́ ká lọ gbọ́ orin Bùgá Wọn, Bùgá Wọn, láti ọwọ́ ta ni? Kiss Daniel. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Let me see you go lo lo lo, let me see you go lo lo lo, bùgá wọn, let me. Ẹ ti gẹ́ẹ̀tì ẹ bẹ́ẹ̀ yẹn. Orin Bùgá ó la ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán láti ẹnu Kiss Daniel lórí ètò AkiiYin o. Tẹ́yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa, ètò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kódà àti ìrìn jìnnà rárá rárá. Ètò AkiiYin o òun la wà pẹ̀lú èmi, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Bọ́lá Kalẹ́ Akínbọ́lá. Kí wá la jọ fẹ́ bára wa sọ lórí ètò lénìí? Ẹ máa wò pé orin tí mo fi wọlé, mo fi gé èékánná rẹ, wọṣọ tó dára lásìkò, máa jẹun jù. Ó yẹ kẹ́ tí mọ nǹkan tá a jọ fẹ́ bára wa sọ. A jọ fẹ́ bára wa sọ̀rọ̀ nípa òórùn ara, ìyẹn body odor. Òórùn ara, body odor. Kí là ń pè ní body odor? Kí ló ń jẹ́ òórùn ara? Kí ló ń fa òórùn ara? Báwo la ṣe lè ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tó jẹ́ pé kò ní di àléébù fún wa láàárín àwùjọ, láàárín ọ̀rẹ́, láàárín ojúlùmọ̀, láàárín gbogbo ẹbí, láàárín gbogbo ará? Báwo la ṣe lè ṣe ìtọ́jú ara wa tó jẹ́ pé tí a bá rìn láàárín, tá a bá wà láàárín àwọn àwùjọ èèyàn, kódà àti bá àwọn èèyàn sọ̀rọ̀ gan, ẹ máa ní ìgboyà, ẹ máa ní ìdánilójú láti dúró láàárín ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kì í ṣe wípé o wá débì kan, o wọlé gàlà, wọ́n ní òórùn dé, òbúkọ dé. Ha, ìyẹn lásán àléébù kan ni. Kì í ṣe pé o wọlé, kódà o ò tiẹ̀ tí wọnú ilé gan, o ti wà lẹ́nu ọ̀nà, àwọn èèyàn ti mọ̀ pé tàmẹ̀dò ti ń bọ̀, lágbájá ti ń gbọ́, ó ti ń bọ̀, nítorí òórùn ara tó ń ti ara rẹ̀ jáde. Kì Kí wọ́n là ń pè ní òórùn ara? Òórùn ara ó túmọ̀ kí n ṣe rí, òórùn ara túmọ̀ sí àwọn òórùn, àwọn èémí tó ń jáde láti ara wa. Tá bá ní ká wò ó sí, gbogbo wa pátápátá la ní òórùn ara wa, la ní body odor, natural body odor, gbogbo wa la ní. Àmọ́ bí a ṣe wá lè ṣe àgbéyẹ̀wò, bá ṣe lè ṣe àmójútó òórùn yìí tó jẹ́ pé kò ní di wàhálà tí wàhálà àgọ́ ara, òun la fẹ́ jọ yọ̀yọ̀nà lórí ètò lénìí. Kí gangan ló ń fa òórùn? Kí ni, báwo la ṣe lè ṣe ìtọ́jú ara wa? Bí àpẹẹrẹ ń sìn, a ti jáde láti àárọ̀, a ti lọ síbi iṣẹ́ láti, a ti jí kúrò nílé láti aago 5. Ẹ mọ bí Èkó ṣe rí náà, gbogbo làálàá kòókòó, àti lọ káàkiri, àti ṣe gbáṣàwo, àti báwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn darapọ̀, bóyá nínú mọ́tò ni o, nínú kẹ̀kẹ́ ni o, òun fẹsẹ̀ rìn ni o, àti jọ wà papọ̀. Gbogbo ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣe ní tá bá wà nínú mọ́tò, àwọn kan wà tó yẹ pé kó má ì tí ì fara kàn wọ́n ni, àágùn tó wà lára wọn gan lásán, tó bá bá ẹ̀ báyìí, ara máa bẹ̀rẹ̀ sí níyún ẹ. Irú èmi ń sìn, tí bá wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn tó yẹ pé àágùn bò ní gbogbo ara, tí bá dúró sẹ́gbẹ̀ẹ́ báyìí, kódà ohun tó bá mú mi tára mi bá lè fi kàn, mo ti kó nìyẹn, mo máa bẹ̀rẹ̀ sí ní gbẹ́ra. So báwo la ṣe lè ṣe àwọn àmójútó ara wa tó yẹ pé òórùn yìí kò ní fa wàhálà sí wa lára? Alákọ̀ọ́kọ́ ọbẹ̀ ni wípé, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú láti nǹkan tó máa ń fa òórùn ara, ìyẹn body odor. Alákọ̀ọ́kọ́ ọbẹ̀ ni wípé a jáde látàárọ̀, ìyẹn wàhálà, àti lọ ṣe wàhálà, àti lọ ṣe gbogbo ẹ̀, àwa délé lálẹ́, àwa ṣan ara wa tàbí a mójútó ara wa. Ikọ̀ alákọ̀ọ́kọ́ ibẹ̀ ni wípé a mójútó ara wa ní àsìkò tó yẹ ká mójútó ara wa, ìyẹn poor hygiene. Àti gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan yẹn, a jáde látàárọ̀, àti ṣe gbogbo wàhálà kòókòó, gbogbo traffic kankan, àti bá àwọn oríṣiríṣi èèyàn pàdé, ó wá di àwa délé padà láti wá bọ́ sí yàrá balùwẹ̀ láti lọ ṣan ara wa, láti bí ara wa ní kọ̀ọ̀kan. Ó máa ń dogun fún àwọn ẹlòmíì o. Àwọn míì ò mọ̀ ṣe, àwọn míì ò mọ̀ pé táwọn bá ti jáde láàárọ̀ káwọn dé ní alẹ́, ó lẹ́tọ̀ọ́ fún wọn láti bọ́ gbogbo nǹkan tó bá wọ̀, gbogbo aṣọ, gbogbo nǹkan ara tó bá wọ̀, ó lẹ́tọ̀ọ́ láti bọ́, láti wọnú balùwẹ̀, láti lọ ṣe ìmọ́tótó ara, láti wẹ̀. Kì í ṣe láti wẹ̀ nìkan o, ó yẹ ká mọ àwọn ibi tí àwọn òórùn yìí ti ń jáde. Ẹ mọ̀, àwọn míì kàn lè wọnú balùwẹ̀, wọ́n kàn lè wò pé wò ṣebí ká kàn wẹ̀ ni, àwọn míì kàn máa domi sára yàrá wọ́n ti lójú ara wọn, wọ́n ti wẹ̀. Àmọ́ ẹ ṣara yín ní kọ̀ọ̀kan, gbogbo àwọn pàlàpàlà, gbogbo ibi tó yẹ kẹ́ ẹ fọ̀, ẹ ṣá ní kọ̀ọ̀kan, àwọn bíi abíyá, àwọn bíi ẹ mọ̀ bíi abẹ́ fún àwọn obìnrin, àwọn bíi abẹ́ àyà wa, àwọn bíi abẹ́ ẹ̀yìn wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká rí i dájú wípé à ń ṣe ìmójútó gbogbo ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kì í kàn ṣe pé ká kàn wọnú balùwẹ̀, ṣebí wọ́n ti ní pé ká kàn máa wẹ̀, ká wẹ̀ lẹ́ẹ̀mejì kílẹ̀ tó ṣú àbí kílẹ̀ tó mọ́, ká wẹ̀ twice daily. Wọ́n ti sọ pé ká máa wẹ̀ lẹ́ẹ̀mejì lójúmọ́. Ẹ wẹ̀ lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Àìwẹ̀ déédéé wa ó máa ń fà á kí òórùn ara kí ó pọ̀, kí body odor kí ó wà ní ara wa. Àìṣe ìmójútó gbogbo àwọn ibi tó yẹ ká máa fọ̀, ìyẹn bí abíyá, bí ìsàlẹ̀ ẹ̀yìn wa, àìṣe ìmójútó bẹ̀, òun ló máa ń fà á kí àwọn òórùn ara tó nípọn kó máa jáde lára wa. Ẹlẹ́ǹkejì bẹ̀ ni wípé aṣọ náà èyí tí a bá wọ̀, òun náà ó tún máa ń fà á kí a máa ní body odor. Àwọn míì wọ́n lè wọ aṣọ dídọ̀tí, wọ́n lè wọ aṣọ tútù, aṣọ tó bá kódà àwọn míì lè fọ aṣọ nísinsìnyí kí wọ́n dẹ̀ wọ̀ ní, wọ́n lè fọ aṣọ ní aago 5 kí wọ́n dẹ̀ wọ̀ láago 8. Oòrùn tó yẹ kó pa kò ní lè pa dáadáa, débi pé àwọn bacteria tó ti wà nínú aṣọ tó pé ó ti ti ara òógùn wa jáde bọ́ sínú aṣọ, kò ní rí oòrùn láti gbà dáadáa. Tó bá yẹ pé a máa ń ṣe wash and wear, tó bá yẹ pé ọjọ́ tá a bá fọ aṣọ la máa wọ̀, tó yẹ pé ọjọ́ tí bóyá àwọn kí ni màá pè, àwọn underwear wa náà, ó ṣe pàtàkì láti máa ṣe àmójútó ẹ̀. Ẹ̀yin ọkùnrin tó yẹ pé ẹ ní ju bọ́ksà ẹyọ kan lọ, bó bá tiẹ̀ jẹ́ ẹyọ kan lẹ ní tàbí méjì, ẹ máa ṣe ìmọ́tótó gbogbo àwọn nǹkan wọ̀nyí. Kì í ṣe pé torí pé ẹ ti ní bọ́ksà méjì, bóyá ẹ ní dúdú kan àti funfun kan, ẹ ti wá wò pé òkè torí pé ó jẹ́ méjì, dúdú yìí máa wọ̀ fọ́sẹ̀ 2. Ah, kíní yẹn mọ́ wa lára, àgàgà wo obìnrin tẹ́ pé tá bá ní ká wo gbogbo ẹ̀yìn àwọn nǹkan ta ní àwọn underwear wa, a máa rí pé black, dúdú òun ló fẹ́ pọ̀ jù, torí pé a mọ̀ pé dúdú gba ìdọ̀tí. Àmọ́ tí dúdú bá gba ìdọ̀tí náà, ó máa ń ní àkókò kan tó jẹ́ pé tẹ́ ẹ bá wọ̀ gan, dúdú yẹn máa di brown. Tẹ́ pé tẹ́ bá rẹ́ sómi báyìí, ìdọ̀tí tó bá tó jáde nínú ẹ̀, ẹ̀yin gan máa wọ̀ pé, "Ah ah, kí ló dé?" Ẹ wọ́n ní underwear méjì, ẹ try láti máa ṣe ìmójútó ẹ̀, ẹ try láti máa ṣe ìkẹ́ àti ìgẹ̀ àwọn nǹkan wọ̀nyí tó yẹ pé tẹ́ bá wọ̀ gan, tẹ́ bá wọ̀ bóyá nínú nǹkan méjì tẹ́ nìyẹn, ẹ wọ̀ dúdú ilé ni, ẹ wọ̀ lọ́la, ẹ try tẹ́tẹ́ ṣe ń wọ̀, tẹ́ bá ti dé, ẹ máa sa. Kì í kàn ṣe pé tẹ́ bá kàn bọ́, ẹ kàn wábì kan tẹ́ máa fling ẹ̀ sí. Ẹ mú, ẹ fẹ́ òkè méjì lẹ́ni, ó dà, kò sí wàhálà. Ẹ mú dúdú, ẹ mú nínú underwear yẹn, ẹ ti wọ̀ dé, ẹ lè fọ̀ torí pé ó pẹ́ kẹ́ tó dé, kò sí wàhálà. Ẹ mú, ẹ sá síbi tí atẹ́gùn máa ti ráyè fẹ́ sí. Ẹ ti wá wọ̀ fọ́jọ́ 2 nìyẹn. Ọjọ́ kẹta, ẹ try, ẹ gbìyànjú láti rẹ́ sómi. Fún ọkùnrin àti fún obìnrin, ẹ gbìyànjú láti máa ṣe àwọn àmójútó àwọn nǹkan wọ̀nyí tó jẹ́ pé tẹ́ bá wọnú yàrá, tẹ́ bá wọnú ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan bá wà, tẹ́ pé tó bá rí yín gan máa wọ pé, "Ah, lágbájá ti dé." Òórùn ara tó ń ti ara ẹ̀ jáde gan, ó ṣe kí ni, ó ń jáde dáadáa. Kì í ṣe pé ẹ wọlé, òórùn dé, òbúkọ dé. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Nǹkan báyìí òun ló máa ń fà á kí òórùn ara wa kó jáde. Ṣé rí òórùn ara, ó normal, ó wà natural, àmọ́ ṣé rí bacteria èyí tó ń jáde yálà láti ara òógùn tàbí láti ara ìdọ̀tí, òun ló máa ń fà á tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n bá ti dé àárín àwùjọ, wọ́n lè darapọ̀ mọ́ àwọn ènìyàn dáadáa nítorí òórùn tó ń ti ara wọn jáde. Ẹlẹ́nkẹta bẹ̀ ni wípé nǹkan ẹlẹ́nkẹta tó máa ń fa òórùn ara, òun ni àwọn àágùn èyí tó ń ti ara jáde, excessive sweating. Ṣẹ́rí àti làágùn ó normal, àágùn ò kì í rùn tí ò bá sí bacteria tí ó ń ti ara àgọ́ ara wa tó ń tì jáde. Àágùn, tẹ́ bá làágùn sí, tẹ́ bá gbóòórùn ẹ̀, ó wà odorless, kò kí ń rùn. Àmọ́ ṣe rí, torí pé ó ti dàpọ̀ mọ́ bacteria, ó ti dàpọ̀ mọ́ ìdọ̀tí ara wa, òun ló máa ń fà á kí àágùn wa máa rùn. Àwọn míì báyìí tó bá làágùn, àwọn míì tó yẹ pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ wàhálà kòókò, bóyá iṣẹ́ bíríkìlà, iṣẹ́ bírísopé, iṣẹ́ à ń ṣe alábàárù ní ọjà, à ń ṣe gbogbo nǹkan. Ẹ mọ̀ pé gbogbo àwọn iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ó máa ń jẹ́ kí àágùn ara kí ó pọ̀, tó yẹ pé tí àágùn, tó yẹ pé tẹ bá rí àwọn ẹlòmíì, àágùn tó máa máa bọ́ lára wọn gan, ẹ̀yin gan máa wò pé kí ló dé dẹ́ẹ̀dẹ̀. Àwọn míì ò kà kún o. Àwọn míì tó bá ti débẹ̀ yẹn, tó bá ṣe gbèdé náà lẹ́yìn máa bọ́ sórí ibùsùn wọn. Wọn ò ní rò pé àwọn gbọ́dọ̀ ṣanra lálẹ́ yìí, wọn ò ní rò ó. Gbogbo àwọn nǹkan báyìí òun ló máa ń fà á kí òórùn ara kí ó máa ṣe kí ni, kí ó máa nípọn. Ṣẹ́rí òórùn ara ó normal, ó wà natural gẹ́gẹ́ bí mo ṣe sọ, àmọ́ àìṣe ìmójútó ẹ̀ òun ló máa ń fa body odor, òun ló máa ń fa tó yẹ pé òun ló máa ń fa àléébù sí ara wa. Mo lérò wípé ẹ̀ ń jẹ̀gbádùn gbogbo nǹkan tí mo mú wá fún yín ní orí ètò lénìí. Àmọ́ kí a tún tẹ̀síwájú, ẹ jẹ́ ká dé òkè lọ kí a lọ fẹsẹ̀ rajó. Orin wọn làwọn fẹ́ jó sí lénìí? Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ lénìí, orin tí a fẹ́ gbọ́ òun náà ni Ẹlẹ́dàá mi o, mi o, èè mi o, orí ìyá mi o, èè wọ́n fẹ́ kó bọ́lá mi o, èè má má jẹ́ kọjá mi o. Ok, ẹ jẹ́ ká lọ gbọ́ orin Ẹlẹ́dàá Mi láti ọwọ́ Ọlámídé. Ẹ kú kalẹ̀. Mo lérò wípé Jẹ́ gbádùn orin Ẹlẹ́dàá Mi láti ọwọ́ Ọlámídé. Mo lérò pé ẹ jẹ́ gbádùn ẹ, mo lérò pé ẹ gbé bọ́dì. Mo dẹ̀ mọ̀ wípé ẹ ti ń kọ́ àwọn ẹ̀kọ́ kan sí méjì ètò àtijọ́ ń bára wa sọ lórí ètò Àkíìyín o. Bí ẹ ti ṣe mọ̀ wípé lórí ètò Àkíìyín o, a máa ń gba àwọn àtẹ̀jíṣẹ́ ọlọ́kan òjọ̀kan, a máa ń gba àwọn ìkíni ọlọ́kan òjọ̀kan. Ẹ fẹ́ kí ìyá ni o, ẹ fẹ́ kí bàbá yín ni o, ẹ fẹ́ kí ara yín ni o, wípé à mo ti ṣe iṣẹ́ takuntakun, mo fẹ́ yinra mi. Ẹ gbé gbogbo ẹ̀, ẹ gbé wá sórí ètò Àkíìyín o pẹ̀lú èmi, ọ̀rẹ́ yín, ọmọ yín, Bọ́lá Kalẹ́ Akínbọ́lá. Máa bá yín ka gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yìí, máa bá yín fi gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín, máa bá yín fi kàn sóde, máa kà sí gbogbo etí àwọn ìtẹnika kà sí. Ṣé orin lẹ́yìn wá béèrè fún? Ẹ̀yin ẹ gbé wá, ẹ mú wá, máa bá yín sọ gbogbo ẹ̀, a máa bá yín ṣò gbogbo àwọn fọ́nrán yìí lórí amóhùnmáwòrán Orísun. Ẹ̀yin wá ní àwọn àtẹ̀jíṣẹ́, ẹ ní àwọn orin kọ̀ọ̀kan tẹ́yin fẹ́ jẹ́ kí àwọn ayé gbọ́, tàbí ẹ fẹ́ kí àwọn ẹbí yín ni, ọ̀rẹ́ yín ni o, ẹ lè kàn sí wa lórí gbogbo àwọn nọ́mbà, lórí nọ́mbà èyí tó ń lọ lórí ìsàlẹ̀ amóhùnmáwòrán yín, tàbí kí ẹ lọ sí orí ẹ̀rọ ayélujára wa lórí Instagram, lórí Facebook, lórí Twitter, lórí TikTok, ìyẹn lórí TikTok ẹ lè kàn sí wa @OrisunTV. Ẹ lè fi gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín kẹ́ fi ránṣẹ́ sí, máa bá yín ka gbogbo ẹ̀. Lónìí mo wá ní àwọn àtẹ̀jíṣẹ́ kan sí méjì èyí tí wọ́n fi ránṣẹ́ sí wa wípé kí a bá àwọn kà síta, wípé kí a bá àwọn kí lágbájá, mo fẹ́ bá yín kí tàmẹ̀dò, ẹ̀ gbogbo ẹ̀ ni mo máa kà síta. Lọ́wọ́lọ́wọ́ báyìí, abala tí a wà, abala ìkíni o, Àkíìyín o. Mo rí àtẹ̀jíṣẹ́ kan gbà láti ọwọ́ Ọlásùnkànmí Bash. Wọn kò sọ ibi tí wọ́n ti ń fi àwọn àtẹ̀jíṣẹ́ yìí ránṣẹ́. Wọn ò sọ bóyá ìpínlẹ̀ Èkó ni o, wọn ò sọ bóyá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o, wọ́n kàn ṣáà ní Ọlásùnkànmí Bash. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ní àwọn ìkíni ọlọ́kanòjọ̀kan, ẹ máa fi orúkọ yín, ẹ máa fi ibi tẹ́ ẹ ti ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ẹ máa ṣe gbogbo ẹ̀ papọ̀. Ìyẹn ló máa jẹ́ ká mọ àwọn ẹni tẹ́ ẹ fẹ́ kí. Ẹni tẹ́ ẹ fẹ́ kí gan, ó máa mọ̀ wípé alágbájá ló ń kí mi láti ìpínlẹ̀ báyìí, torí Ọlásùnkànmí Bash ó pọ̀, àmọ́ mo sì máa kà. Ọlásùnkànmí Bash wọ́n ní kí a bá àwọn play orin Àgbà Singing láti ọwọ́ Ribena. Tí àkókò bá tó, a máa ṣe kí ni, a máa fi fọ́nrán yẹn, a máa fi hàn fún yín. Ẹ̀yẹn ṣàkú ìkàlẹ̀. Àtẹ̀jíṣẹ́ ẹlẹ́ǹkejì tí mo rí gbà, òun náà ni láti ọwọ́ Adébáyọ̀ Daniel. Wọ́n ní ká bá àwọn kí bàbá àwọn Ọláyíwọlá Adéjùwọ̀n. Ọláyíwọlá Adéjùwọ̀n wípé wọ́n ń ṣe ayẹyẹ 60th birthday. Wọ́n ní wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Wọ́n wá ní pé àwọn ń fi àsìkò yìí, ìyẹn ọ̀gbẹ́ni Adébáyọ̀ Daniel, wọ́n ní àwọn ń fi àsìkò yìí kí bàbá àwọn wípé wọ́n kú ayẹyẹ 60th birthday. Wọ́n wá ní pé ká fi orin èyí tó bá wù wá, orin èyí tó bá ládùn, orin èyí tó bá lóyin, orin ọjọ́ ìbí kan ká fi bá àwọn kí bàbá àwọn wípé wọ́n kú ayẹyẹ 60th birthday láti iléeṣẹ́ tẹlifíṣàn Orísun àti láti ọ̀dọ̀ tèmi, Bọ́lákalẹ́ Akínbọ́lá. Èmi náà sọ wípé dádì, ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí 60th and birthday yìí. Ẹ ní agbára Ọlọ́run, ẹ máa ṣe 70, ẹ máa ṣe 80, ẹ máa ṣe 90, ẹ máa ṣe 100, ẹ dẹ̀ máa ṣe 120 láṣẹ Èdùmàrè. Ẹ máa dàgbà, ẹ máa dògbò, ikú òjijì kò dẹ̀ ní pa yín. Bákan náà, Fámúrewá Ọláyímíká, ṣe ń gbọ́, Ọláyímíká, wọ́n ní kí a bá àwọn kí ìyàwó àwọn, olólùfẹ́ àwọn, àdùbárìn àwọn, my love, bọ́ ikọ́ nìyẹn o. Wọ́n ní pé kí a bá àwọn kí olólùfẹ́ àwọn wípé àwọn nífẹ̀ẹ́ wọn gidigidi gan, pàápàá jùlọ èní yìí àwọn fi ń ṣe wedding anniversary, ìyẹn third wedding anniversary.
Wípé àwọn fi àsìkò yìí, àwọn fi ń kí ìyàwó àwọn Jọmílójú, àwọn fi ń kí wọn wípé àwọn kú ayẹyẹ wedding anniversary táwọn ṣe ní ọwọ́. Wọ́n tún wá sọ wípé wọ́n ò mú orin o, wọ́n ò dẹ̀ sọ ìpínlẹ̀ tó ti wá, àmọ́ a máa gbà bẹ́ẹ̀. Wọ́n mú orin, wọn kàn sọ táìtù orin tó mú. Wọ́n ní ká kàn bá àwọn play orin Simi, ẹni orin láti ọwọ́ Simi. Ẹ̀ tó bá tó àkókò náà, a máa kó àti ti Ribena àgbà singing àti eléyìí, a máa kó gbogbo ẹ̀ papọ̀, ẹ máa lọ gbọ́ orin náà. Lákòótán ní abala ìkíni, ẹ ọ̀gbẹ́ni Tiamiu, wọ́n kàn sọ pé Tiamiu, wọ́n ò fi surname sí, wọ́n ò fi ìpínlẹ̀ tán ti ń fi àtẹ̀jíṣẹ́, wọn ò fi sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí iṣẹ́ ìkó máa rọrùn fún wa. Wọ́n ní ọ̀gbẹ́ni Tiamiu, àwọn fi àsìkò yìí, àwọn fi ń kí òbí àwọn wípé wọ́n kú ìtọ́jú àwọn o. Pàápàá jùlọ, àwọn nífẹ̀ẹ́ sí gbogbo ètò ọlọ́kan òjọ̀kan etí a máa mú wá lórí ẹ̀rọ Orísun, lórí Orísun tẹlifíṣọ̀n. Wọ́n ní àwọn nífẹ̀ẹ́ gbogbo ẹ̀, pé àwọn nífẹ̀ẹ́ gbogbo ètò ọlọ́kan òjọ̀kan tí àwọn máa ń wò lórí amóhùnmáwòrán Orísun. Àwa náà nífẹ̀ẹ́ yín, ẹ ṣé gan ni wípé ẹ̀ ń wo tẹlifíṣọ̀n Orísun lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká lọ gbọ́ orin àgbà singing láti ọwọ́ Ribena, bákan náà orin kan láti ọwọ́ Simi. À ń bọ̀, ẹ kú ìkàlẹ̀. Mo lérò wípé ẹ jẹ́ gbádùn gbogbo àwọn orin ọlọ́kan-ò-jọ̀kan èyí tá a mú wá fún yín lórí ètò lénìí, pàápàá jùlọ àwọn tó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ẹ ṣé gan ni, adúpẹ́, àmọ́ lóore. Fún ẹ̀yin náà tí ẹ bá ń wò wípé ah, báwo ni lágbájá ṣe kíní, kò le rárá, ẹ̀yin ṣáà ṣe kíní, ẹ lọ sí orí ẹ̀rọ ayélujára wa, ẹ fi gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi ránṣẹ́, ẹ dá orúkọ yín, ẹ sọ ìpínlẹ̀ ibi tẹ́ ẹ ti wá, ẹ wá fi ìkíni èyí tí ẹ fẹ́ ká bá yín kí, ẹ fi gbáǹdì. Àwa máa ṣe kíni, àwa máa kà síta. Tó bá dẹ̀ jẹ́ pé orin lẹ fẹ́ béèrè fún, ẹ sọ orúkọ yín, ẹ fi ibi tẹ́ ti ń béèrè fún orin, ẹ sọ síbẹ̀, ẹ dẹ̀ béèrè fún orin. À, èmi Bọ́lá Kalẹ́ o, mo wá láti ìpínlẹ̀ Èkó, mo fẹ́ kí ẹ bá mi play orin Ribena kinní kan bẹ́ẹ̀ yẹn. Ó máa jẹ́ kí gbogbo ẹ̀ kó rọrùn fún wa. Kíkọ́ ṣe pé kẹ́kọ̀ọ́ forúkọ yín nìkan kẹ́kọ̀ọ́ fi ránṣẹ́, kẹ̀dẹ̀ fi orin sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe bó ṣe tọ́ àti bó ti yẹ. Bákan náà, ẹ lè mú fóònù yín kẹ́ fi ya fọ́nrán ìṣẹ́jú kan ní owó tí ò gani lára, kẹ́kọ̀ọ́ fi kẹ́ fi ránṣẹ́ sí wa. Èmi lágbájá, ọmọ lágbájá, mo wá láti ìpínlẹ̀ báyìí, láti ìpínlẹ̀ báyìí, mo fẹ́ kí tàmẹ̀dò láti kinní kan ó ń ṣe ayẹyẹ, ẹ̀yin ẹ fi ránṣẹ́ sí wa. Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún mi ni wípé, ṣe rí fóònù tẹ́ fẹ́ yà yẹn, ẹ kàn ṣáà rí i pé fóònù yẹn ó mọ́ dáadáa, ó mọ́lẹ̀ dáadáa, ẹ kàn lọ síbi tó ṣe kedere, ẹ yára yín ìṣẹ́jú kan, kó má kọjá ìṣẹ́jú kan, ẹ fi béèrè fún gbogbo nǹkan tẹ́ fẹ́, kẹ́ fi ránṣẹ́ sí nọ́mbà èyí tó ń lọ ní ìsàlẹ̀ amóhùnmáwòrán yín. Ẹ jọ̀ọ́, fún gbogbo ẹ̀yin tí ẹ máa ń flash nọ́mbà yìí, nọ́mbà yìí ò sí fún flashing. Ẹ̀yin ẹ ṣe rí, tẹ́ bá ní ìpolówó ọjà, ẹ pè wá tàbí kẹ́ send message. Kì í kò ṣe pé kẹ́kàn gbé fóònù kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí ní flash wa, kó dáa, kó dáa. Ẹ jọ̀ọ́, a nífẹ̀ẹ́ yín lórísun. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí iṣẹ́ kó rọrùn fún gbogbo wa. Bí mo ṣe sọ látẹ̀ǹkan lórí ètò Àkíìyín o, tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa, kí wá là ń bára wa sọ lórí ètò Àkíìyín o? À ń bára wa sọ̀rọ̀ nípa òórùn ara, ìyẹn body odor. Mo ti sọ gbogbo àwọn nǹkan tó máa ń fa òórùn ara. Mo ti sọ wípé excessive sweating ó máa ń fa òórùn ara. Ajáde, alàágùn, àwa ṣe àwẹ̀ bó ṣe yẹ ká wẹ̀, ó máa ń fa òógùn ara. Aṣọ tútù, à ń wọ aṣọ tútù, ó máa ń fa òórùn ara. Àì jẹ́ ká aṣọ gbẹ kí a tó wọ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ló máa ń fa òórùn ara. Kí wá ni mo tún fẹ́ sọ? Ẹ jẹ́ ká gbìyànjú láti máa lo deodorant. Ah, ó ṣe pàtàkì. Gbogbo wa kọ́ la lówó láti ra perfume, gbogbo wa kọ́ la lówó láti rà. Kódà perfume olówó kékeré wà, àmọ́ gbogbo wa kọ́ la lówó láti rà.
Gbogbo wa kọ́ ni àwọn kan máa sọ pé àwọn ò nífẹ̀ẹ́ sí ẹ, gbogbo wa kọ́ la nífẹ̀ẹ́ sí. Àmọ́ ṣe rí nǹkan tó ṣe pàtàkì, tí ẹ bá ti shave tán, tẹ́ bá ti fá gbogbo àwọn irun tó wà ní gbogbo àwọn abíyá wa, ní gbogbo àwọn ìsàlẹ̀ wa, ẹ gbìyànjú láti lo deodorant. Ìyẹn tá à ń pè ní roll-on. Deodorant wà, perspirant ó wà. Deodorant ó ń ṣiṣẹ́ fún pé ó máa absorb òórùn, ó máa absorb àágùn. Perspirant kò kí ń jẹ́ kí òórùn kó wá, kò kí ń jẹ́ kí àágùn, kì í ṣe pé àágùn yẹn máa stop o. Tẹ́ bá lo deodorant, ìyẹn roll on, tẹ́ bá lò, àágùn yẹn máa wà ń bẹ̀, àmọ́ òórùn tó máa máa jáde láti bẹ̀, kódà ẹ̀yin gan máa máa gbóòórùn ara yín, inú yín máa máa dùn. Ah, ẹ máa wò pé ṣé èmi náà ni mò ń rùn báyìí? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú láti máa ṣe. Tá bá ti ń shave lóòrèkóòrè, ẹ shave tán, tẹ́ bá ti shave, ẹ lo deodorant, ẹ lo roll on. Kì í ṣe pé àwọn míì kẹ̀dẹ̀rẹ̀, àwọn míì tó yẹ pé wọ́n máa ń wọ public transport, wọ́n mọ̀ pé àwọn ń rùn, wọ́n mọ̀ pé àwọn ní òórùn lára, wọ́n tún sì máa jókòó sínú mọ́tò. Àwọn míì máa kàn tiẹ̀, ọ máa wá ká ọwọ́ yẹn, ọ máa ká léyìn léjìká. Kí ló dé? Ṣé ẹ fẹ́ pààyàn ni? Ṣé ẹ fẹ́ pa wá ni? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká máa gbìyànjú. Tẹ́ bá mọ̀ wípé iṣẹ́ tẹ̀ ń ṣe ó ń fà á kí a máa làágùn púpọ̀, ẹ jẹ́ ká gbìyànjú. Àwọn míì, tẹ́ bá rí irun tó wà ní abíyá àwọn ẹlòmíì, ẹ máa wò pé ṣé wọ́n fẹ́ fi kó ṣùkú ni àbọ̀ fẹ́ fi kó braid? Kí ló dé? Kí ló dé? Ẹ jẹ́ ká máa ṣètọ́jú ara wa. Ṣé rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé kò dáa, kò dáa. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa fa gbogbo àwọn ṣẹgẹ́t, àwọn irun abíyá wa, àwọn irun abẹ́ wa. Ẹ jẹ́ ká try ká máa fa gbogbo ẹ̀, ká dẹ̀ rí dájú wípé à ń mu omi lásìkò tó tọ́, a wà hydrated. Ẹ jẹ́ ká stay hydrated. Ẹ jẹ́ ká rí dájú wípé à ń mu omi lóòrèkóòrè. Ṣé rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun ló máa ń fà á kí òórùn ara, òórùn ẹnu, ṣé tẹnu ni ẹ. Àwọn míì náà kẹ̀dẹ̀rẹ̀, wọn ò mọ̀ wípé táwọn ní ojúmọ́ ẹ̀ẹ̀mejì lèèyàn ń fọyín. Wọn ò mọ̀ o. Àwọn míì ò mọ̀ rárá. Àwọn míì wọ́n máa ní ẹ, òyìnbó sọ wípé brush your teeth daily, kì í ṣe brush your teeth in the morning or in the evening. Ó yẹ kẹ́ mọ̀ wípé tẹ́ ẹ bá jí láàárọ̀, tẹ́ bá ti jí láàárọ̀, ẹ̀tọ́ yín ni láti kódà kẹtẹ tó bẹ́ẹ̀ kẹ́ tó bẹ́ ẹnikẹ́ni sọ̀rọ̀, lẹ́yìn tẹ́ bá ti bọ́ lọ́n sọ̀rọ̀, kẹ́ tó bẹ́ ẹnikẹ́ni sọ̀rọ̀, ẹ gbìyànjú láti wọnú ilé ìwẹ̀, kẹ́ gbìyànjú láti fọ ẹnu. Tẹ́ bá ti wá fọ ẹnu tán, ẹ gbìyànjú láti gargle, ká gbìyànjú láti máa lo mouthwash. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa lò wọ́n. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ṣe kókó, ó ṣe pàtàkì. Kò ní jẹ́ kí kó jẹ́ pé ẹnu wa yóò máa gbá. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn míì kẹ̀dẹ̀rẹ̀, wọn ò mọ̀ wípé tá a bá jẹun tán, a máa ń floss, a máa ń lo floss. A máa kì í ṣe pé a jẹun tán, gbogbo ẹran, gbogbo pọ̀nmọ́, gbogbo ata, gbogbo ìrẹsì, gbogbo ẹ̀wà, ẹ̀bà, ó ṣe kí ni, ó hang sí gbogbo kọ̀ọ̀rọ̀ ẹ̀kẹ́ wa. Tẹ́ bá ti jẹun tán, ẹ gbìyànjú kẹ́ rí dájú wípé ẹ jẹun tán, ẹ mu omi, kẹ́ dẹ̀ ṣe kí ni, kẹ́ dẹ̀ mú floss, kẹ́ fi yọ gbogbo àwọn remnant, àwọn èyí tó ti sá pamọ́ sí gbogbo ẹnu yín. Ẹ gbìyànjú láti yọ gbogbo ẹ̀. Ẹ gbìyànjú láti rí dájú pé kì í kàn ṣe toothpick nìkan, ó ní floss kí ni wọ́n máa fi ń yọ eyín ni. Ẹ gbìyànjú láti máa lò lóòrèkóòrè. Èyí gan tó máa fún yín ní confidence láti wà láàárín àwùjọ, láti wọlé sáàárín àwọn èrò pé èmi Bọ́lá Kalẹ́ ni mo sọ̀rọ̀. Ṣé kẹ́ kì í ṣe pé ẹ sọ̀rọ̀ báyìí, ẹ lanu, gbogbo everywhere scatter. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa rí dájú pé a ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, a ṣe wọ́n dáadáa. Kẹ́ dẹ̀ rí dájú pé gbogbo nǹkan tí mo ti yànnàná fún yín lórí ètò lẹ́ni, ẹ mú lò láti ká máa wẹ̀ déédéé, ká máa ṣe àwọn, ẹ má jẹ́ ká máa wọ aṣọ tútù. Ẹ máa rí dájú wípé ẹ ń fọ gbogbo àwọn pàlàpálà, gbogbo àwọn kọ̀rọ̀ ibi tí ó yẹ kẹ́ máa fọ̀ lásìkò tó tọ́. Ẹ dẹ̀ rí dájú pé ẹ ń lo deodorant àti antiperspirant deodorant, ẹ ń lò Ní àsìkò tí ó tọ́. Kì í kàn ṣe pé ká kàn fárun abẹ́ wa, ká kàn fárun abíyá wa nìkan. Ẹ̀ẹ́n, tá a bá ń jáde, ẹ jẹ́ ká máa rí dájú pé à ń wọ aṣọ tó dáa, à ń múra tó dáa. Kódà àwọn èèyàn, wọ́n ní ìrínisí ní ìsọnilọ́jọ̀. Ẹ jẹ́ káwọn èèyàn rí wa, kí wọ́n rí i pé, ah, lágbájá ló ń bọ̀ yìí, tàmẹ̀dò ló ń bọ̀ yìí. Kódà kó má ì tí ì dé gan ni, kó mọ̀ pé, ah, lágbájá òun ló ń bọ̀ yìí. Àwọn tí mọ òórùn rẹ̀, kì í ṣe pé ó dé, òórùn dé, lágbájá dé, òbúkọ dé. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo lérò wípé ẹ jẹ́ gbádùn gbogbo nǹkan tí a bára wa yànnàná lórí ètò lénìí, pàápàá jùlọ ìmọ́tótó ara wa, ìyẹn òórùn ara òun la sọ lórí ètò lénìí, body odor. Ẹ jẹ́ ká rí i dájú wípé à ń ṣe àwọn ìkẹ́ àti ìgẹ̀ sí àgọ́ ara wa. Mo lérò pé ẹ jẹ́ gbádùn gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tí ẹ̀yin bí wá ní ìpolówó ọjà tàbí ẹ ní ìkíni kan àbí ìkejì, ẹ fẹ́ kí mọ́mì, ẹ fẹ́ kí dádì, ẹ fẹ́ kí àbúrò yín, ẹ fẹ́ kí husband yín, ẹ fẹ́ kí boyfriend yín, àbí ẹ fẹ́ kí girlfriend yín, ẹ fi gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ ẹ fi ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa @OrisunTV, lórí Instagram, lórí Twitter ìyẹn X, lórí TikTok, lórí Facebook. Ẹ fi gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi ránṣẹ́ sí wa, tàbí kí ẹ fi ránṣẹ́ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ ní ojú amóhùnmáwòrán yín, tàbí ẹ̀yin ní orin kan tí ẹ fẹ́ ká bá yín play, tí ẹ fẹ́ ká bá yín sọ síta, kí wọ́n rí i pé, ah, lágbájá òun ló béèrè fún orin. Ẹ̀yin ẹ ṣe kí ni, ẹ bọ́ sí orí ẹ̀rọ ayélujára wa kí ẹ fi gbogbo àwọn ìbéèrè yín kí ẹ fi ránṣẹ́ sí wa. Ó ní à ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo àwọn tí a jọ ṣètò àṣe, gbogbo àwọn tó wà lẹ́yìn gbogbo àwọn cameras wa, àwọn tó ń tẹ̀ tó jẹ́ kó máa dún, wọ́n ṣe adẹ̀ lórí pé ẹ̀jẹ̀ gbádùn gbogbo nǹkan tí mo mú wá fún yín lórí ètò lẹ́ni. Ẹ títí di ọjọ́ mi, ọjọ́ rẹ, ẹ tẹ̀lé mi. Iṣẹ́ mi náà lẹ fẹ́ tẹ̀lé, ẹ fẹ́ follow mi, ẹ tẹ̀lé mi lórí Instagram, lórí Facebook @Bọ́lákalẹ́Akínbọ́lá, lórí Facebook @Bọ́lákalẹ́Akínbọ́lá, lórí Instagram @Bọ́lákalẹ́. Ẹ follow mi, èmi náà máa ṣe kíni, máa follow yín padà. Ẹ wá fẹ́ wo àwọn ètò wa ọlọ́kan òjọ̀kan, ẹ fẹ́ wo àtúnwò ẹ̀, ẹ lè wò ó pé nǹkan tí Bọ́lákalẹ́ sọ lórí ètò lẹ́nìí, ẹ like ẹ, ẹ nífẹ̀ẹ́ sí, tàbí ẹ̀yin ní àfikún tàbí àyọkúrò níbẹ̀, àbí ẹ̀yin tí ẹ fẹ́ gbà wá nímọ̀ràn, ẹ lè kàn sí wa lórí YouTube. Ẹ fi gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ fi ránṣẹ́ sí wa lórí YouTube wa @OrisunTV. Ẹ fẹ́ wo gbogbo ètò wa, ẹ fẹ́ wo gbogbo àwọn nǹkan tá ní lórí Orísun, @OrisunTV ní ibẹ̀ ní kẹ́ lọ. Títí di ọjọ́ mi, ọjọ́ mìíràn, ẹ ó máa pàdé èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Bọ́lákalẹ́ Akínbọ́lá. Mo sọ wípé a kí yín o.